Àrà mẹ́rìírí, ọkọ yìnbọn pàyàwó, ìyá ìyàwó àti àbúrò ìyàwó ẹ̀ lọ́jọ́ ìgbéyàwó wọn. Ẹkún àsunwọ̀run ló gbẹ̀yìn ìgbéyàwó kan nígbà tí ìbínú gbé ọkọ ìyàwó wọ̀ lójijì tó sì yìnbọn pa omidan Kanchana, obìnrin tó ń gbé níyàwó lọ́wọ́. Lẹ́yìn náà ló gbé ìbọn fúnra ẹ̀ pàápàá, ó sì gbẹ̀mí ara rẹ̀ pẹ̀lú. Ọkùnrin àlòkù sọ́jà kan tó ń jẹ́ Chatron Susuk, ẹni tó ti ṣiṣẹ́ ológun rí lórílẹ̀‐èdè Thailand, ló ṣe bẹ́ẹ̀ pitú lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù kọkànlá ọdún 2023 yìí lápá ìlà oòrùn orílẹ̀‐èdè náà. Àpapọ̀ èèyàn tọkùnrin ogun náà yìnbọn fún lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ yìí jẹ́ mẹ́rin, nítorí níbi tó ti ń rọ̀jò ìbọn síyàwó ẹ̀ lára, ọta ìbọn ba obìnrin kan tó jẹ́ àbúrò ìyàwó ẹ̀, bẹ́ẹ̀ lòkúta iná ba ìyá náà pẹ̀lú. Lẹ́yìn tó ti fìbọn dára síyàwó ẹ̀ pẹ̀lú méjì nínú àwọn àna rẹ̀ lára lòun fúnra rẹ̀ pinnu láti lọ́ọ́ bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́nà ọ̀run. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, kò sẹ́ni tó fura pé irú nǹkan abàmì bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ níbi àríyá ọ̀hún, nítorí ohun gbogbo ti ń lọ níbàámu pẹ̀lú ìlànà àti ètò kí ọ̀gágun Susuk tó fi ojú agbo náà sílẹ̀ tó gbọ̀nà lé lọ. Dídé tí ọkọ ìyàwó yóò padà dé, tòun ti bọ́n jágámù ńlá kan báyìí ló wọlé dé. Kò sì sẹ́ni tó rójú béèrè ohun tó fẹ́ẹ́ fi irin tútù ṣe, nítorí bó ṣe padà sójú agbo náà ni ìránṣẹ́ ikú tó gbé lọ́wọ́ ti fẹnu ara rẹ̀ sọ̀rọ̀. Kò sì tó ìṣẹ́jú kan lẹ́yìn náà táwọn àlejò tí wọ́n fìwé pè síbi ayẹyẹ ọ̀hún ti bẹ̀rẹ̀ sí í palẹ̀ òkú àwọn èèyàn mọ́ nílẹ̀ bí ìgbà tí àwọn ẹbí ìyàwó ń palẹ̀ ẹrù ìdáná ìgbéyàwó tí àwọn ẹbí ọkọ gbé wá mọ́. Àmọ́ ṣá o, orí padà kó àbúrò ìyàwó yọ lọ́wọ́ ikú òjijì lọ́jọ́ náà, nítorí òun padà jí sáyé lẹ́yìn tí wọ́n gbé e délé ìwòsàn. Lẹ́yìn tí Susuk, ẹni ọdún 29, àti Kachana tí òun jẹ́ ẹni ọdún 44 ti jọ gbé papọ̀ fún ọdún 3 ni wọ́n pinnu láti ṣègbéyàwó, tí ìgbéyàwó ọ̀hún sì di ìgbésíkòtò fún tọkọtaya wọn lọ́jọ́ ẹ̀yẹ wọn. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ ohun tó bí ọkọ ìyàwó nínú tí ẹ̀mí èṣù fi gbé e wọ̀ tó bẹ́ẹ̀ lọ́jọ́ ìgbéyàwó rẹ̀, àwọn tó súnmọ́ àwọn tọkọtaya náà sọ pé ọ̀rọ̀ ọjọ́ orí ló fa ìjà láàrin àwọn olólùfẹ́ méjèèjì yìí, nítorí odidi ọdún 15 níyàwó fi ju ọkọ lọ. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.